So kí wá padà sórí ọ̀rọ̀ al-alu wal-ashab. Bàbá lọ sọ fún wa pé nígbà táwọn náà wà ní kékeré ni, wọ́n ní àgbàlagbà kan ní mọ́sálásí àwọn Zulfi ló kọlu tí wọn, òun náà jìnà sí Madina dáadáa, yóò tó bí almost 1,000 kilometers. Wọ́n ní sàdédé ní nǹkan bá ìmáàmù jà. Bàbá àgbàlagbà, àwọn àgbàlagbà mọ́sálásí ní bá bá ìmáàmù jà pé kí ló dé? Ó ní ìmáàmù sí ń bú ọ́nkù ànábì. Ìdí ń bá ìmáàmù jà sí mu. Kí ni ń gbọ́ bó ló dé? Ìmáàmù ké tàbátì àdá lérí ọ̀rọ̀. Wà ní tàbátì àgbà àbúlà ọmọ kí wọ́n kú ànábì ní. Bàbá yóò kéwú, àgbàlagbà ni, innocently. Ọsá mọ́tàn bábúlà bí ẹ̀gbọ́n bàbá ànábì ní sallallahu alaihi wasallam, wọ́n wá ń pé kò ní dá bábúlà bí lórí irun. Ìrọ̀ àìlójú ti wónú. Àgbà táwọn àfáà ṣẹ̀ṣẹ̀ wá sọ pé bẹ́ẹ̀ ni, gbogbo ẹni wọ́n bá bí pẹ̀lú ànábì tí ó bá tẹ̀lé, falaysa min ali. Gbogbo ẹni wọ́n bá bí pẹ̀lú ànábì, Abu Lahabi lódodo was an uncle ànábì sallallahu alaihi wasallam. Àmọ́ ńgbà tí ò ti tẹ̀lé ànábì náà, ó kó nú àwọn radiyallahu anhu. Ó di nú àwọn tabbat yada Abi Lahabin